Tí ò múnú mi dùn. Ẹ màkúndà kúndà kúndà ní orúkọ Jésù. Óyá, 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 jáde, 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 mai kaliba kailiba kailiba wa ili kaliba koliba koliba saida ma ili kaliba koliba koliba ma ili kaliba kiliba kaliba ni riadi ausiya ma ili aliba oliba aulia wa afra ili kiliba ma ura bandili baka wa ili kaliba kiliba wa ili kaliba kiliba ma ili kaliba kiliba wa ili kaliba kiliba wa afra ila ma ili kaliba ní orúkọ Jésù. Jáde, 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 dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Máa gbàdúrà fún èèyàn méjì. Mo gbàdúrà fún èèyàn kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú tí ọ̀tá fi ń ṣọ́ káàkiri, ma ida anfa ida asairi, gbogbo ohun tí ojú tí ọ̀tá fi ń ṣọ́, tó fi ń wò ọ́ níbi tó bá lọ, tó fi ń mú ìrìn àjò rẹ, èyí tó fi ń wo ọ̀nà rẹ lónìí, mo ní kí Ọlọ́run kó gbà sọnù ní orúkọ ojú tí ọ̀tá fi ń wò ọ́. Nànànàndàlẹ́ èsì kéde ẹ̀dẹ̀ àwòsà mùnànàmá pèékè practice ní orúkọ Jésù. Màyàdàbà pèrò ká prada ní pratata mo gbọ́ nǹkan Benjamin ma ili ili ali asikedi adado mama Benjamin mo kọ́ brakata ligada nambrekete ligedegede o sakanda le wosikayaya mayagado godogodogodo mayagajegijigiya vavavayegwa ní orúkọ Jésù lónìí, kọ́lọ́run kó gbójú náà sọnà ní orúkọ ojú tó ọ̀tá fi ń ṣọ́, ní orúkọ Jésù tó fi ń wọrí ayé, tó ń wo ìgbésẹ̀ rẹ láyé pé ó tún fẹ́ gbé ní, ó tún fẹ́ lọ bẹ̀ ni, ó tún fẹ́ rìnrìn yẹn ni, ó tún fẹ́ lọ bẹ̀, ó tún fẹ́ lọ bá ọkọ bá òun ṣe ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàsọ̀nà, gbàsọ̀nà, gbàsọ̀nà. Mo tún wá gbàdúrà fún èèyàn kan sẹ̀, gbogbo àwọn tí ọ̀tá fi ń dí ọ̀nà mọ́ ọ, mo tún pùrùsì tìrí màyàgàyàyàbò wa màkàfílìkì dìgàdà ní orúkọ Jésù tó fi ń dí ọ̀nà mọ́ ọ ní orúkọ Jésù lónìí, ní agbáná Ọlọ́run gbà sọnù, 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 gbà sọnù lónìí, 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 gbà sọnù, óyá, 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 gbà sọnù lónìí, gbà sọnù lónìí, gbà sọnù lónìí, gbà sọnù, bàbá, gbà sọnù, bàbá, gbà sọnù, bàbá, gbà sọnù, bàbá ní orúkọ Jésù. Bàjẹ́, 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 bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Olúwa ṣe bí Ọlọ́run nínú ayé mi, Olúwa ṣe bí Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Ah, Ọlọ́run sọ fún sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ìyẹn tó gẹ́, ìyẹn tó ó tó lọ́tọ̀. Ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ah, Ọlọ́run èèbó, Ọlọ́run dúdú, Ọlọ́run funfun, Ọlọ́run kékeré, Ọlọ́run àgbàlagbà. Ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Àbí kò sí ẹni tí Ọlọ́run ò lè bá sọ, tí ò lè fọwọ́ tán ọkàn rẹ̀. Ó ní ọkàn bá wà lọ́wọ́ Ọlọ́run, yóò darí rẹ̀ síbi tó bá wù ú. Ọlọ́run tó ń ké pèrè, ah, ó di dandan ni, ó di Ọlọ́run tó, ah, mi ì máa bó ògùn sọ̀rọ̀, bàbá, bàbá mi àlè àṣà, mi ì bá ọ̀pẹ sọ̀rọ̀. Ah, lètè lídà ó sì tayàdà, kò ń ṣe ògùn ni mo gbé ayé lẹ̀ fún màídì kiri àkàbà, bí kò ń ṣe ìwọ Ọlọ́run tó dá mi alààyè dédèlé sìkádà ó làyídà ó ṣàyídà ní nánàlẹ́ àkótàyà. Ọlọ́run tó ju gbogbo Ọlọ́run, Ọlọ́run mo fi ọ̀rọ̀ mi lọ. Ẹ màṣídà káyà mọ̀yẹ́nà ó sàì. Ọlọ́run tó ní gbogbo ìpàdé agbára wa, orí mo gbé ọ̀rọ̀ mi tó wà lè ká ìlíbà sídà ní orúkọ Jésù lónìí. Mayedi kàfídà kídà káìdà wà ìdà kídà àná àṣà mà àndà àṣà. Ó ní mo bọ́ ọ̀sùn lónìí, lónìí kò tẹ̀ mí lọ́wọ́ lónìí ní orúkọ Jésù. Ire mi kò tẹ̀ mí lọ́wọ́. Ó ní mo bọ́ ọ̀sùn ní orúkọ Jésù. Ó ní kí ayé mi kó máa dùn ní orúkọ Jésù. Ó ní mo gbọ́ fún kó o lè ṣe ìwọ Ọlọ́run gbogbo ẹran ara ní orúkọ Jésù. Mo ní kó o múnú mi dùn, Ọlọ́run gbogbo ẹran ara ní orúkọ Jésù.
Mo ní kó múnú mi dùn ní orúkọ Jésù lónìí nẹ, lónìí nẹ, lónìí nẹ, lónìí nẹ, ní àdúrà yìí nẹ, ní orúkọ Jésù. Kò gbúdọ̀ dọ̀la ní orúkọ Jésù lónìí nẹ. Kò dìde, kò dìde, dìde nàtàtàyà mayagado, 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 dìde, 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 dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ sẹ́, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá, kó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Sọ bẹ́ẹ̀ pàtó lẹ́bàyà, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Jésù, kó wá ṣe ìyanu nínú ayé mi o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá, kó wá ṣe ìyanu nínú iṣẹ́ rẹ̀ ò ṣe. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá àṣàdàbàyọ̀ ó lórúkọ Jésù, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá, sọ wá ṣe ìyanu, ayé retí rẹ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára kíákíá nínú oṣù iṣẹ́ màyàdà pàtó wà. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ọlọ́run, kó wá ṣe ìyanu, ayé retí ògo rẹ̀. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá àìdàlí sàyídà lórúkọ Jésù, sọ̀kalẹ̀ wá nínú agbára. Bàbá, kó wá ṣe ìyanu. Jésù dìde o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá o, àṣàìdà kòtò oníkó lomi jẹ́mi nu. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá ó wá sáìdì lórúkọ Jésù, sọ̀kalẹ̀ wá nínú agbára láyé, kó wá ṣe ìyanu, agbára rẹ̀ ká o. Sọ̀kalẹ̀ wá nínú agbára Jésù ṣètèlébòtò, agbára rẹ̀ pọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára. Bàbá, kó wá ṣe ìyanu, mo fẹ́ rí agbára rẹ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára. Bàbá, kó wá ṣe ìyanu, mo ní kò dìde kíákíá. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu o. Ó sọ fún Jésù, Olúwa dìde sọjọ́ ọ̀rọ̀ mi, ó dọ̀ kó yanjú ẹ̀. Mi ìbò di sọ̀rọ̀, Ọlọ́run tó ń gbọ́ ni ọ́. Mi ìbá Ọlọ́run ò di sọ̀rọ̀, Ọlọ́run tó ń gbọ́ ni ọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ sọ pé o sì lè fèsì mòyáyà ó sì yáyà bò. Ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ mi sẹ́, ó ní kó dán kí ayé mi kó gbádùn. Mo nínú oṣù yìí ní sẹ́, nínú ọdún yìí ni, ní orúkọ Jésù fẹ́ kó dá mi lóhùn. Màyé kèrè kaba màyà kòtò dòrí ẹ̀ màlẹ́ prata làtàtẹ́ lègèdè yàgàdo tòtò lẹ́gẹ̀bò. Ọmọ Ọlọ́run, gbàdúrà o, àfi tí ò bá sú ọ ní orúkọ Jésù, àfi tí ò bá sú ọ. Ọlọ́run, ó sú mi lónìí, mo lọ sú mi sẹ́, mo lọ sú mi, n kò tẹ́ mi lọ́rùn. Mo ní kò tẹ́ mi lọ́rùn. Yàdá gàgàbò, mo ní kò tẹ́ ayé mi lọ́rùn. Màyàgàdà, kò tẹ́ ọmọ mi lọ́rùn ní orúkọ Jésù. Ó tó gẹ́, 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 bàbá, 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 dìde, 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 óyá, dìde, óyá, dìde, óyá, dìde, óyá, dìde, óyá, dìde, óyá, dìde, bàbá, dìde, bàbá, dìde, bàbá, dìde, bàbá, dìde. Ní orúkọ Jésù, kò yanjú ọ̀rọ̀ mi. O lè ṣe, ó ń bẹ lọ́wọ́, ohun tí mò ń fẹ́ ń bẹ lọ́wọ́ rẹ, ohun tí àwọn èèyàn yìí fẹ́, Olúwa mú lé wọn lọ́wọ́. Ah, bá mi o, ó mú lé wọn lọ́wọ́ ni o. Mo ló mú lé wọn lọ́wọ́ ni o. Ó mú lé wọn lọ́wọ́ ni o. Ó gbé fún wọn ni ohun tó ń fẹ́. O lè ṣe, agbára rẹ ká, agbára rẹ ká. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Na aṣọ yẹn sókè. Ọlọ́run, mo na aṣọ yẹn sókè níwájú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù.
Aṣọ yìí lórúkọ Jésù kó mú ìyà àtòṣì kúrò nú ayé mi. Gbogbo aṣọ táyé dàbò mí, èyí tí ò jẹ́ kí ògo mi bú jáde. Gbogbo aṣọ tí ayé dàbò ọmọ mi ní orúkọ Jésù tí ò jẹ́ kí wọ́n ní ẹwà láyé. Lónìí, Olúwa gba aṣọ náà dànù. Olúwa daṣọ ògo bò mí. Olúwa daṣọ ògo bò ayé mi. Olúwa daṣọ ògo bò iṣẹ́ mi. Aṣọ òkúta ní orúkọ Jésù já kúrò. Bọ́ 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 dànù. Bọ́ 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 Olódùmarè. Bọ́ bọ́ ẹlẹ́dàá mi lónìí. Ní orúkọ Jésù mú ná aṣọ ìṣọ́. Ní orúkọ gbogbo iṣẹ́ òkúta táyé ti ṣe sí mi lára. Ní orúkọ Jésù kó já dànù. Olúwa mí sí aṣọ yìí. Mí sí mi lónìí. Mi gbọ́wọ́ rẹ lé. Mí sí mi lónìí. Mí sí aṣọ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ná omi yẹn sókè. Ọlọ́run, mo ná omi yẹn sókè. Ọlọ́run, wọ́n ló mú tó fẹ́ fomi yìí ṣe o. Mo sọ fún pé ó fomi ìtú àwọn yẹn sílẹ̀, ó fomi owó sàn. Ọlọ́run, gbogbo àwọn yẹn ná omi yìí sókè lónìí. Àna omi inú ìgbàgbọ́ níwájú ìwọ Ọlọ́run pé ìwọ Ọlọ́run lè wùlò ó. Ní orúkọ Jésù, àṣẹ agbára kó wọnú omi yìí lọ. Àṣẹ agbára kó wọnú omi yìí lọ. Arábìnrin yẹn, mo gbàdúrà fún àkùtà, òkúta tí ń bẹnu ayé rẹ, kó fi ayé rẹ lẹ̀. Kó fi ayé rẹ lẹ̀, kó fi iṣẹ́ rẹ lẹ̀. Kó fi ayé rẹ lẹ̀, kó fi iṣẹ́ rẹ lẹ̀. Ó ṣe láṣeyọrí láyé. Ó ṣe láṣeyọrí láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àṣẹ Ọlọ́run kó wọnú omi yìí lọ. Kó wọnú omi yìí lọ. Kó wọnú omi yìí lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká nígbà gbàdúrà ìtẹ̀síwájú lágo 6, yẹ lágo 6. Hallelujah. Aago 6. Á tún padà lágo 6. Ẹ ká ní ìgbàgbọ́ tá a bá ń padà bọ̀. Ìkíní, Psalm 83, Psalm 144, Psalm 25. Psalm 83, Psalm 144, Psalm tó bá ti ka sa ilé ta ká tó padà wá is Psalm 25. Gbé ọwọ́ ọ̀tún yẹn lé aṣọ yẹn, kó ka Psalm 25 yẹn ká tó wọnú àdúrà, ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé ẹ o. Ògo Ọlọ́run yóò fa àwọn kò tí ì léètì jù, ó sì lè pẹ́ tó mọ̀ pé ó nídìí Ọlọ́run láti wọnú àdúrà yìí lọ. Ìyanu á sì ṣe inú ayé wa, á ó rí ipasẹ̀ àdúrà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. So aago 6, aago 6, aago 6, Ọlọ́run á ràn wá lọ́wọ́. 2 hours sísìn, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà rẹ ti gbà.